Ah, so Sunday Igboho can do this. Sunday Igboho, so ẹ lè ṣeré, ẹ lè ṣeré eléyìí. Ẹ disappoint ara yín láàrin mi àti yín. Májàsọ́lá, ẹ wojú mi dáadáa. Yorùbá Wuyì lórúkọ mi. Ìjà ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni èmi àti yín. Ah, ìjà gidi ó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Ẹ kì í sọ fún yín. So you can do this, Májàsọ́lá, ẹ lè ṣe léyìí. Ah, wọ́n ń sọ látijọ́, mi ò gbàgbọ́, mi ò believe pé you can do it. Àmọ́ láàrin mi àti yín, ìjà ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Àdìsá, màá bá ẹ fà á. Ọlọ́run ọba ń gbọ́, Ògùn alájẹ ń gbọ́, màá bá ẹ pò ó. Èmi àti ẹ, Májàsọ́lá, àjọ máa mú nǹkan lẹ̀ ni. Ah, so you can do this. Àwọn èèyàn ti ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mi ò gbàgbọ́. Àwọn èèyàn ti ń sọ, mi ò fara mọ́, mo ní kò rí bẹ́ẹ̀. Àwọn gbà tí PA, agbẹnusọ, ẹ̀hún secretary Tinubu tó wá jáde ń sìn, tó confirm ẹ̀. Ah, Sunday Igboho, ẹ lè ṣerú eléyìí. Ok, mi ò sọ tàwọn ọmọ Yorùbá tó kù o, tèmi ni mò ń sọ. Màá bá yín fà á gùn àtòrà wọn. Àmọ́ kí n tó bá yín fà, káwọn fans wa wọ́n kọ́kọ́ bá wa gbọ́ ọ̀rọ̀ yìí ná, kó wọ́n bá wa dá sí i. So you can do this. Ok, ẹ listen, ẹ̀yin èèyàn, bá mi gbọ́ ẹjọ́.
Òbí ipe kọ́ lọ sọ sí àwọn Labour Party fún Sunday Igboho, ìyàwó ẹ̀ náà àbí irọ́? Ẹ béèrè lọ́wọ́ bàbá Sunday Arọ, ìyàwó ẹ̀ ló rán lọ bá Òbí ipe kọ́ lọ sọ sí àwọn Labour Party fún Sunday Igboho, ìyàwó ẹ̀ náà fi rán. Number one nìyẹn.
Ṣe gbọ́? Number one nìyẹn. Ẹ bèrè lọ́wọ́ bọ̀dá Sunday Arọ, PA Tinubu ló ń sọ̀rọ̀ yìí o, General Secretary Tinubu ló ń sọ̀rọ̀ yìí o, agbẹnusọ, spokesman Tinubu òun ló ń sọ̀rọ̀ yìí. Bí Ọláyọmí Kóyèkí bóyá jẹ́ spokesman fún Sunday Igboho, spokesman Tinubu lélẹ́yìí, right hand man Tinubu lélẹ́yìí. Òun àti Tinubu, wọ́n jọ ń jókòó, wọ́n jọ ń sùn, wọ́n jọ ń jí, wọ́n jọ ń jẹ, wọ́n jọ ń mu ni. Òun ló ń sọ̀rọ̀ yìí o. Ó ní ẹ lọ bèrè lọ bọ̀dá Sunday Arọ. Ìyàwó Sunday Igboho, Sunday Igboho lọ sọ́dọ̀ àwọn òbí, tí àwọn òbí fi kó owó fún Sunday Igboho, wọ́n fi kó owó fún ìyàwó Sunday Igboho. Number one nìyẹn. Ẹ mú dání, ẹ ṣe yẹn lé ní. Èmi àti Sunday Igboho àjọba ara wa fà á. Ẹ mọ̀ pé bẹ́rẹ̀ ṣe ń tó, ìjà ṣe máa ń tó. Mo ń bọ̀ wá bá yín. Ó yá, sọ̀rọ̀ jàre.
Ó fi yín ṣe negotiation ni. Number two, voice Sunday Igboho àti Àtíkù tó ti ń sọ bá Àtíkù pé òun fẹ́ ṣiṣẹ́ fún PDP, tó bá lè fún àwọn lówó, ibẹ̀ tí wọ́n lè fún Yorùbá Nation lówó, Yorùbá Nation máa ṣiṣẹ́ fún PDP. Voice òun àti Àtíkù wà nílẹ̀. Tó bá bí wà bẹ́ẹ̀ dàkó ní wọn nọ́mbà káwọn máa play gbogbo ẹ̀ jáde.
Ṣẹgbọ́n Sunday Igboho, wọ́n lẹ̀ tún gbowó lọ́wọ́ Àtíkù náà. Ẹ fi Yorùbá Nation negotiate pẹ̀lú Àtíkù náà, ẹ tún gba owó lọ́wọ́ Àtíkù, àbí? Sunday Igboho, èmi àti àjọ máa fà, àjọ máa mú nǹkan lẹ̀. Kó tí mo kàn fẹ́ ní káwọn èèyàn bá mi gbọ́ kíní ìdè end torí ó ń rúgbó bọ̀, kò tí rúgbó dé. Ẹ bá wa gbọ́ dé end. Sọ̀rọ̀.
Ìṣoríire. Nígbà tó wá di pé àwọn APC wá gbọ́ ọ̀rọ̀ yìí, ó tún wá rán àwọn omíyalé, àwọn Sunday Arọ, àwọn Sokoti, àwọn Awíkóńkó àti ó wá rán wọn pé kán lọ bá APC ipá àwọn fẹ́ ṣiṣẹ́ fún APC.
Ṣé ń gbọ́ o? Sunday Igboho ó gbowó lọ́wọ́ Òbí, ìyàwó ẹ̀ ló lọ cash out jáde. Ó tún lọ sọ́dọ̀ omi ya ọ̀dọ̀ àwọn PDP, Àtíkù, ó tún gbowó lọ́wọ́ Àtíkù náà. Ọ̀dọ̀ APC ló tún wá rán omíyalé, Sunday Arọ àbí Sunday àbí Sokoti, Awíkóńkó ló tún wá rán wọn lọ káwọn tún lọ gbowó lọ́wọ́ APC. APC yẹn ló fọ́ ọgbẹ́ lójú o. Ah, Sunday Igboho ti cash out. Sunday Igboho, ìjà ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ bá mi listen, ẹ bá mi gbọ́ délẹ̀. Sọ̀rọ̀.
Ìyẹn ló mú àwọn boys yẹn lọ sọ́dọ̀ APC náà, fi fún àwọn boys yẹn ní 5 million ọjọ́ tí wọ́n kọ́kọ́ lọ later.
Àwọn omíyalé, Awíkókó, Sokoti, wọ́n gba 5 million. Ṣùgbọ́n nípa ọ̀fẹ́ làwọn lọ. Spokesperson Tinubu ló ń sọ̀rọ̀ yìí náà. Wọ́n jọ wà ń bẹ̀ ni náà. Tí wọ́n bá fún Awíkókó lówó, tí wọ́n fún omíyalé lówó, eléyìí ò ní sọ̀rọ̀.
Gbogbo ara mọ̀ pé right hand man Tinubu ló ń sọ̀rọ̀ yìí náà. Ó ní Minister of Information Tinubu náà. Tí wọ́n bá fún wọn lówó ni kò ní bọ́ta kó sọ̀rọ̀. Ó ná àwọn fún wọn ní 5 million. Ṣọpọ́ ọ̀gá àwọn APC ní aṣíwájú bloggers APC, aṣíwájú bloggers ní ó ló ń sọ̀rọ̀ yìí. Awíkókó bọ́ta o, wọ́n lè gba 5 million. Omíyalé náà gba 5 million. Kò wá tí tàn bí tó bá ti Fatima àti Sunday Igboho lè fẹ́ gbọ́ yìí. Ó yá, sọ̀rọ̀ jàre.
Wọ́n wá send 30 million sí Sunday Igboho, ó fún gbogbo àwọn agitators Yorùbá Nation. Ṣé Sunday Igboho fún wọn bẹ́ẹ̀?
Ṣe gbọ́? Wọ́n wá send 30 million fún gbogbo àwọn agitators, fún Sunday Igboho, kó fún gbogbo àwọn agitators 30 million. Ṣé Sunday Igboho fún wọ? Kò fún èmi. Sunday Igboho ò fún èmi lára 30 million yẹn o, nítorí pé mi ò fẹ́ lára 30 million yẹn. Ẹ o, ibi tí ìjà máa ti ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lélẹ́yìí. Àdìsá Mẹ́tẹ̀sọ́lá, ibi tí ìjà ti máa bẹ̀rẹ̀ láàrin èmi àti ẹ̀ lélẹ́yìí, wàhálà máa bẹ́ẹ̀ fà. Ọlọ́run, Sunday Igboho máa bẹ́ẹ̀ wọ. Look at my face, Yorùbá Wuyì ló kọ tèmi. Máa bẹ́ẹ̀ fà, ó máa gún, máa tóra wọn. 30 million yẹn, wọ́n ní kó fáwọn gbogbo all agitators. Èmi ò fẹ́. If Omíyalé àti Awíkókó táwọn nìkan bá lè gba 5 million, ẹ̀yin tẹ́ bá mọ̀wé, ẹ bá mi mú báyìí yín jáde ká tó lọ síbi calculation tó máa. Sunday Igboho máa analyse ẹ. Ọlọ́run ọba máa analyse, gbogbo ayé máa gbọ́. Ká tó lọ síbi analysis Sunday Igboho, ẹ wo máa tó ń sọ̀rọ̀ yìí, ẹni kó má bínú. Álímì lórúkọ ẹ̀. Ṣálímì jẹ́ orúkọ Fúlàní tó jẹ́ orúkọ Yorùbá? Álímì ló ń jẹ́. Sunday Igboho, Yorùbá Wuyì, Adétómi, Ẹwà Bùkúnmi, Òṣàtọ́lá lẹ́yìn ń jẹ́. Ẹnìsìn ẹ̀hún Adékúnlé Ọlámilékan ní gbogbo yín ń jẹ́. Álímì lélẹ́yìn ń jẹ́ o. Ṣálímì jẹ́ orúkọ Fúlàní? Sunday Igboho máa bẹ́ẹ̀ fà. Ọlọ́run, Ọlọ́run ọba ń gbọ́, máa bẹ́ẹ̀ fà. Ìdí máa gbọ́ Sunday Igboho fà ni pé ẹ jẹ́ ká ṣe 30 million. Ó bẹ̀rẹ̀, ó ní ṣé Sunday Igboho fún ìwà agitator síbẹ̀? Sunday Igboho ò fẹ́ mi. Ẹ ṣírò àwọn tá à ń ṣe agitation yìí, tá bá bù pé ó kéré, ká ní pé àwa 30, àwa 300. Ẹ bá mi ṣí 30 million sí 300, ó jẹ́ ₦100,000. 100,000 ní owó ní American money bí $140. Mi ò fẹ́. Sunday Igboho, ó máa cut soap fún mi. Májàsọ́lá, ó máa gọ́ṣẹ́ fún mi. Èmi ò ní fi ẹ́ lọ́rùn sílẹ̀, màmá á wù ẹ́. Ẹ jẹ́ ká jọ ṣí. Sunday Igboho, mélòó ni ẹ? Ẹ come out here. You be one person. Èèyàn kan ni ẹ tó wá máa dìbò, ìbò ẹyọ kan ló máa dì, torí PVC ẹyọ kan ló máa ní. So pẹ̀lú PVC ẹyọ kan tiẹ̀, Àtíkù ìyàwó ẹ̀ bí ẹ̀yà dá mi lò lọ síbẹ̀ ní àbí ìyá Ayọ̀, ó lọ sọ́dọ̀ Òbí tẹ́rẹ́ǹtẹ́, Òbí gbé burúkú owó fún àwọn ìyàwó ẹ̀ lọ sọ́dọ̀ Àtíkù ẹ̀ Òbí, Òbí gbé ẹgbẹ́lẹ́mì tí owó fún wọn. Ok, wọ́n tún wá kó ń bẹ̀. Àtíkù àti Sunday Igboho, wọ́n ní voice yín wà ńlẹ̀ tí Àtíkù fi gbowó fún Sunday Igboho. Ẹ bá mi ṣì náà. Lẹ́yìn yẹn, APC tí Álímì ń ṣiṣẹ́ fún, wọ́n downgrade Álímì, wọ́n sideline Álímì, wọn ò rí Álímì wò. Álímì kò lọ Amẹ́ríkà, ó lọ sí Nàìjíríà, ó lọ campaign. Álímì kò lọ Amẹ́ríkà, ó lọ sí Nàìjíríà, ó lọ dìbò. Álímì kò lọ Amẹ́ríkà, ó lọ sí Nàìjíríà, ó lọ ń káàkiri. Álímì risk life ẹ̀ láti jáde láti dìbò, yet àwọn APC wọn ò wojú Álímì. Sunday Igboho, èmi àtẹ́jọ́ máa fà. Ọṣẹ wo ló ń wẹ̀? Máa bẹ́ẹ̀ wọ. Ọlọ́run bá mi nígbà tó máa bẹ̀ mí mi nígbà ó máa fún mi lára ọṣẹ tó ń wẹ̀. Wọ́n wá fi wọ́ sí, wọ́n wá fi Álímì tó ń dààmú, tó ń ṣe wàhálà, tó ń káàkiri, Tó lọ ń dìbò káàkiri. Ó kó lamẹ́ríkà lọ sí Nàìjíríà, wọ́n wá fi sílẹ̀, wọ́n wá mú ìwọ tó wà ní Kútọ́nù. Ó ò dìbò, àbọ̀ wá sí Nàìjíríà wá dìbò, ó ò dìbò. Wọ́n wá ń pump owó sí ẹ lára, wọ́n wá ń pump owó fún ẹ. Sunday Igboho, kí ló wà lára ẹ tí ò sí lára Álímì? Kí ló wà lára ẹ? Kí ló fi ṣorí wá? Ọ̀gbẹ́ni eléyìí tí kò lójú lásán, kí ló fi ṣorí? Àbí ká ní ọ̀rọ̀ ẹ ti jọṣẹ́ lọ ni? Ṣé ni Ọlọ́run fẹ́ ni ẹni tí ò lábùkù kankan lára? Wọ́n lọ gbowó, ó gbágbá, ó gbàwó, yet people are still following you. They are still saying, "We love Sunday Igboho, we love Májàsọ́lá." Ọ̀gbẹ́ni, máa fún mi lọ́ṣẹ. Tó bá yẹ pé àdúrà kan náà ló ń ṣe, Sunday Igboho, ó máa fún mi, máa bẹ́ẹ̀ fà á, ò ní fún mi kẹ̀. Ṣèbí ẹ máa wù ẹ́? Ó wà ní Kútọ́nù. Àwọn federal government, àwọn olóṣèlú, wọ́n máa ń gbowó wá ká ẹ mọ́lé. Ẹnìkan wá 30 million ní ọ̀nà kan pín fáwọn agitators. Kàwá pín 30 million mọ́ra wa lọ́wọ́ alẹ́ ní 300 yó bẹ̀rẹ̀ ká ṣe ní 300, ó wá jẹ́ bí 100,000. Èmi á máa pín 100,000, wọ́n máa jà sí $140. Sunday Igboho, tó ẹ pàdúrà ló ń ṣe, máa fún mi, ò ní fún mi, máa bẹ́ẹ̀ fà á. Èèyàn kan lélẹ́yìí tó ń láàgùn, tó ń pariwo lórí Facebook, lórí YouTube, sọ APC ní o, PDP ní o, APC ní ẹdìbò fún. Ó tún kúrò lamẹ́ríkà, ó tún lọ sí Nàìjíríà. Obìnrin kan tó máa fún èlé ní 30 million, á sì bá bọ́tà wá sọ pálapàla yìí, kò ní bọ́tà wá sọ pálapàla yìí, á ti keep quiet. So wọn aṣáláyìn tó ń pariwo fún APC, tó ń kú fún APC, tó ń jà fún APC, wọn ò fún 30 million, wọn á fún wọn 30 million. Sunday Igboho, pàdúrà náà ló máa kọ́ mi. Mo ń bọ̀ Kútọ̀ ni wàá báyìí. Tó bá yẹ pé àdúrà náà ni wàá kọ́ mi, mi ò lè máa wù ẹ́ báyìí náà. Mo ti ń jẹ lọ sí báyìí. Orí wọ́n fẹ́ gbọ́jà, ọ̀tá ń ta kánòpì, wọ́n fẹ́ ṣẹlẹ̀ ya ara wọn, kéléré wọn tó bẹ̀rẹ̀, bàbá dáná sùn wọn, ó yá dáná sùn wọn o. Ọ̀tá ń ta kánòpì, wọ́n fẹ́ ṣẹlẹ̀ ya ara wọn, kéléré wọn tó bẹ̀rẹ̀, bàbá dáná, bàbá dáná sùn wọn o, bàbá dáná sùn wọn. Wọ́n fẹ́ wo ìjà, kò síjà ńlẹ̀. Tó kàn lè fa ìjà ni pé tí Sunday Igboho bá fún èmi ní ọṣẹ. Sunday Igboho, you go cut soap for me. Ah, ò ní cut soap fún mi, èmi máa wù ẹ̀mí gọ̀ máa. You go cut soap for me, fún mi lọ́ṣẹ. Sunday Igboho, mi ò fẹ́ pé 30 million, mi ò fẹ́ bá wọn pín. Èmi ò sínú oní elébi, mi ò sínú oníṣà. Wọ́n Sunday Igboho gbowó, wọ́n fẹ́ fi yẹn ṣe rópì kálíbà máa bára wa jà. 30 million lóòótọ́ pa, 30 million ọ̀fọ̀ Sunday Igboho, 30 million, 30 million olóòótọ́ gara, ó kẹrẹ bẹ̀tẹ̀, ó kẹrẹ bútù, ó fẹ́ǹfẹ́, ó fàǹfà. Àmọ́ ẹ ṣírò tàbí tẹ́lẹ̀ pé 30 million sí 30 million tó pàwọ́ 30 là ń ṣe Yorùbá Nation agitator. Ẹ ṣí òkú kọ́kọ́ nípa wà 30 lásán, wọ́n 1 million nìyẹn. 1 million ò sanwó lé mi lóṣù. 1 million níbi bíi $1,400 ni, kò sanwó lé mi lóṣù. Talk less pé ká wá nípa wà 300, ó jẹ́ 100,000. Tàbá wá ní àwọn táwọn agitate fún Yorùbá Nation, ká ní 3,000 ní wá, ká tiẹ̀ bú bẹ́ẹ̀, ó jẹ́ ₦10,000. Yéé, mo tàka òṣì ìlànà, orí mi kọ̀, ìṣẹ̀dá mi kọ̀, ẹlẹ́dàá mi má gbàbọ̀dé. ₦10,000, èló nìyẹn ní dọ́là? Bí $14 bẹ́ẹ̀. Èló ọmọ ẹni 10,000 yóò $14. Owó tí ò tó ra smoothies àbí smoothies àbí small smooth whatever. Man kọ́lá kò lẹ́kọ̀ọ́. Èmi ti ṣẹ́jú, ojú ti là. Èmi ti ṣẹ́jú, ojú ti là. 30 million, tó bá pẹ́ 30 million, then wọn ò ro nǹkan tó dáa wò wá. Ìwọ 30 million jọ lójú tó pé ò kì í ṣiṣẹ́. Ọ̀lẹ, ọ̀lẹ, ọ̀lẹ ọkùnrin afàjò lápá má ṣiṣẹ́. 30 million sọ̀rọ̀.
Tí ó fún ẹ ń bẹ̀.
Kò fún mi, mi fẹ́.
Lérí ibú.
Kí ló ṣì?
Wèrè ara ẹ̀, wọ́n wá jáde fún Sunday Igboho lẹ́nu. Ṣé wọ́n lè jèrè Sunday Igboho ni? Ìwọ lè bẹ̀rẹ̀, wọ́n lè jèrè Sunday Igboho. Ṣé Sunday
A ti jèrè Sunday Igboho already. Gbàgbé sọ fún ẹ, a ti jèrè Sunday Igboho already. Sunday Igboho is a conductor tó pèrò sí ọkọ̀ Yorùbá Nation. A ní sọ pé àjèrè Sunday Igboho.
Tí ó bá pèrò sínú mọ́tò, ta ló máa wọlé? Ṣọ́jà wọ́n ṣẹ̀ṣẹ̀ ń polówó Yorùbá Nation, wọ́n ti ń polówó Yorùbá Nation for donkey years, táwọn èèyàn ò wọnú mọ́tò yẹn. Ọmọ aládìkún ló bọ́ta pẹ̀lú action pé ó yá, ẹnì ṣó ń bẹ, Yorùbá Nation no going back, Yorùbá Nation la fẹ́, Yorùbá Nation ní sẹ́ àní Yorùbá. Ó ló pariwo. Tí ò bá pariwo ni, èmi, ẹ̀yin tẹ́ ń wò mí, a lè má gbọ́n tó ń jẹ́ Yorùbá Nation, a kò máa ṣẹrú Fúlàní lọ ni. Ẹ rántí pé boy tó ń sọ̀rọ̀ yìí, Álímì lórúkọ ẹ̀ nínú ìtàn ilẹ̀ Yorùbá. Ẹ lọ wo ìtàn Álímì ní ìtàn ilẹ̀ Yorùbá. Táwọn Fúlàní bá ti pẹ́ níbì kan, Sẹ́ríkì Gangan, uncle ẹ̀ ní Sẹ́ríkì Gangan. Ẹ yẹ kó máa yé yín. Ẹ má kẹ́ ní Álímì, Gàmbàrí, sanwó, whatever. Wọ́n dá ìfàtẹ̀ ẹ̀yìn ọmọ Yorùbá. Ẹ má kàn ṣe divide and rule láàrin wa. Bóyá ẹ mọ̀ pé Sẹ́ríkì Gangan, Álímì Abẹ́òkúta, Gàmbàrí Ìlọrin, Fúlàní na Fúlàní, ọmọ ìyá ni wọ́n, no matter what. Wọ́n máa fẹ́ dominate ibi tó máa ti gbé ni. Álímì Abẹ́òkúta, ọmọ Abẹ́òkúta ni mi. Álímì Abẹ́òkúta, Àtàyè Brown, family name lọ́pàá Álímì yẹn o. Àtàyè Brown náà ti ń jẹ́ Álímì bọ̀ o. Àwọn tó fẹsẹ̀ rìn wá Abẹ́òkúta, wọ́n fẹ́ gbé wa ń gúrú mu, wọ́n fẹ́ gbé wa ń gógó, kò jọ ọ̀tá ta kánòpì, wọ́n fẹ́ ṣẹlẹ̀ yàrá wọn kelere wọn tó bẹ̀rẹ̀ yá bàbá dáná dáná sùn wọ́n ọ̀tá aláìlójútì. Ṣe bó níwà tí Sunday Igboho lẹ́gbẹ́ ẹgbẹ́ ń kọ́lé, ìwọ ń jìṣù, ìwọ ń polówó APC, àwọn APC ń kówó fún Sunday Igboho. Ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá ọkọ mi, ìṣẹ̀dá àwọn ọmọ mi àti gbogbo èèyàn olólùfẹ́ mi àtẹ̀yin tẹ́ ń wò mí pátápátá, iṣẹ́ wa, ìṣẹ̀dá wa ò ní ṣiṣẹ́ fọmọ ẹlòmíì jẹ́ o. Ìṣẹ̀dá wa ò ní gbàbọ̀dé o. Àbájọ tí kanra yẹn pọ̀. Sunday Igboho ló lé ọ̀nkù ẹ̀ kúrò ní Gàngàn, Sẹ́ríkì Gàngàn. Òun tún wá ń pariwo fáwọn APC. Ó ń bá PDP jà, ó ń bá Labour Party jà. PDP ó kówó lọ fún Sunday Igboho, APC ó kówó lọ sí Sunday Igboho, òbí tẹ́rẹ́rẹ́ ń te. Ẹlẹ́dàá mi ò ní jẹ́ joyè asiniwáyé. Ara àwọn tí ìṣẹ̀dá wọn tí wọ́n ti Sunday Igboho wá sáyé nìyẹn. Ẹlẹ́dàá mi, gbogbo àwọn tí ìṣẹ̀dá wọn tí wọ́n rẹ ẹrù àrísìkí tẹ̀lé mi nígbà tí mò ń yan bọ́lá tọ̀run, Ọlọ́run jẹ́ kán wá mi rí ní kíákíá. Bí Álímì bó ṣe wá Sunday Igboho rí, ara àwọn tí ìṣẹ̀dá wọn ṣiṣẹ́ fún Sunday, ìṣẹ̀dá wọn ló rẹ ẹrù tẹ̀lé Sunday Igboho látọ̀run wá sáyé. Mo reject ẹ̀. Sunday Igboho mi àti àìṣẹ̀ bẹ̀rẹ̀ ni wàá cut, you no cut soap for me, you go cut soap for me, I go drag am with wetin dey worry you. Àdé ń sọ láti jọ ẹ̀yin náà máa bá yín fà á. Àdé ń bá yín sọ láti jọ ẹni bẹ́ẹ̀ ni pé ẹ̀gbọ́n kan tá à ń sọ. Ẹ wá cut soap fún mi jàre, kí ló máa ń ṣe yín gan? I love you, my fans. Ẹ ṣe gan fans mi. Ẹ bá wa kọ comment sí náà sí comment section. If you have not subscribed, subscribe to my YouTube channel in case tí Sunday Igboho bá ti cut soap fún mi, màá lè hà fún gbogbo ẹ̀yin fans mi. Bàbá oní bàbá ẹni ẹlẹ́ni, ó wá padà sí Amẹ́ríkà pẹ̀lú ọwọ́ òfo. Bó ti lọ ló ti bọ̀, bí LLB ló mú wálé. Kò dá o. Sunday Igboho àìṣèkà fún bọ̀bọ̀ ìgàn. Ọlọ́run, Ọlọ́run ẹ̀ ṣèkà fún ẹ̀ẹ̀kan wọn ni. Èèyàn tó wà tí odidi Amẹ́ríkà lọ sí Nàìjíríà, gbogbo iṣẹ́ tó wá ṣe, ẹ̀yìn náà kówó ẹ̀ fún. Sorry, má bínú, pẹ̀lẹ́. I am begging on behalf of Sunday Igboho. Má bínú, pẹ̀lẹ́, ẹ má bínú, ẹ pẹ̀lẹ́. Ah, ẹni ẹlẹ́ni ó lọ Nàìjíríà, ó ṣe gbá, ó ṣàwò, yet òdo ló mú wálé. Tọgbọ bó ti lọ ló ti bọ̀, bí LLB ló mú wálé. Ah, kò dáa o. Ah, Tinubu tẹ ṣe yóò dáa o. Ọlọ́run, Tinubu tẹ àwọn tó ń tẹ ṣe yóò dáa. Tinubu, ẹ ṣe dáadáa ẹ̀yin náà. Ọlọ́run, ẹ ṣe dáadáa wàláì. Ẹni tó wá jà fún yín, ó padà sí Amẹ́ríkà ń sìn, á tún máa lọ sùn, á máa ṣe ká sùn ká jẹ enterprises, á tún máa dóde kíyàwó òun fún un lówó oúnjẹ, kóhun tó jẹ, kóhun tó mu. Ẹ̀dẹ̀wé kò ṣiṣẹ́ o, politics yìí náà ló ń jẹ o. Sunday Igboho máa cut soap fún mi. Ọlọ́run, ogun gbọ́, ò ní cut soap fún mi kẹ̀. Ó máa cut soap, ò ní cut soap fún mi, ó máa gọ́ṣẹ́ fún mi. Tírélè ó ṣe lótò, kò gbowó. Ó ṣe wúkọ̀, kò gbowó. Ó ṣe làsádà, kò gbowó.
Ó yẹ kó pààrọ̀ ọṣẹ ni, ó yẹ kó pààrọ̀ ọṣẹ ni tó fi ń pariwo Sunday Igboho ẹgbẹ́ ẹ̀ lówó olóńṣe fàyàwọ́. Kí ló tí wò fẹ̀yìn wọ́? Sunday Igboho wọ́n fún lówó, wọ́n fún lówó, ìwọ dẹ̀ ń ṣiṣẹ́ fún wọn, fún wọn lówó. Ọ̀gá mi, change your soap, pààrọ̀ ọṣẹ, àbí kò fóònù Sunday Igboho kó fún ẹ lọ́ṣẹ gidi. Ọ̀rọ̀ ọṣẹ ni tó wà nílẹ̀ yìí o, ó máa wọ ẹṣẹ ni. Bóyá orí ọkọlẹ́tì pẹ̀lẹ́, má bínú pé mi ò fẹ́ bẹ́ẹ̀ ìjà, má bínú, kò sí ìjà ńlẹ̀, má bínú. Mo kàn advice ẹ pé Sunday Igboho kó fún ẹ lọ́ṣẹ. Èmi ti gba aláàgọ́ oníṣẹ́lẹ̀ máa fẹ́ mi lọ́ṣẹ, ìwọ náà pé kó fún ẹ lọ́ṣẹ. Èmi gbẹ́jọ́ wèrè báyìí, mi ò fẹ́ tí màá rẹ̀ tó ń progress, tó yẹ pé tó bá ti ṣe pé legal way ló fi ń gòkè, ọmọ máa fọ̀nà hàn mí. Tó bá ti jẹ́ legal, tí ò ti ṣe pé kànlíkàn tó máa mú tọ́ tí kíní dání, máa change soap, change your soap, change your way, pààrọ̀ ṣe. Bí there is something special lára Sunday Igboho tí wọ́n rí lára tiẹ̀, Ọlọ́run, ó lè má mọ̀. There might be something special lára Sunday Igboho tí wọ́n rí lára tiẹ̀. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ọkọ ìyá mi eléwédú, pẹ̀lẹ́, sorry.